Ẹ̀ ń sọ fún wa pé ilé ẹjọ́ kankan sọ wípé kí wọ́n padà sí káńsù.
Kò sí ní ẹjọ́ kankan tó sọ fún wọn.
Àwọn ìwé ìròyìn tá wá ń kà ń kọ́ báàkan tí ẹ rí fídíò rẹ̀, torí pé ilé ẹjọ́ ni wọn ò fààyè gba oníròyìn láti ṣe fídíò nílé ẹjọ́, ṣùgbọ́n oníròyìn lẹ́tọ̀ọ́ láti report ní tó bá ṣẹlẹ̀ nílé ẹjọ́. Ṣùgbọ́n nínú report tí wọ́n ń kọ jáde, àwọn ìwé ìròyìn tí wọ́n lórúkọ, a rí n tí ẹ sọ wípé ẹ̀rí yẹn, àwa rí ka, àwọn aráàlú rí ka.
Olóòtú.
Mò ń gbọ́ yín.
Kò sí ìwé ìròyìn kankan tó jẹ́ ìwé ìròyìn kankan tó lè fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ilé ẹjọ́ kankan ó dá àwọn kankan padà. Ẹ jẹ́ kí wọ́n á ṣe explanation bí gbogbo ẹ̀ bó ti jẹ́.
À ń gbọ́ yín.
Otasansan.
Ẹ jẹ́ ká gbà wípé èèyàn kan, èmi àti bóyá ejò sáyàn jẹ ní ọ̀nà méjì. Ejò sáyàn jẹ ní ọ̀nà méjì. Ẹsẹ̀ kìíní àtẹsẹ̀ kejì lejò ti sáyàn jẹ. Náà ìgbà tí wọ́n wá gbé ẹni yẹn lọ síbi tí wọ́n ti bá a yanjú nǹkan oró ejò tó sàjẹ́, wọ́n bá sín gbẹ́rẹ́ sí ojú ibi tí ejò ti sàjẹ́ ní ẹsẹ̀ kan, wọ́n bá gbé oró ti ẹsẹ̀ kan jáde.
Ejò Ó jáde.
Wọ́n ti fi oró ti ẹlẹ́ẹ̀kejì ejò ti sàjẹ́, wọ́n bóyá ojúkù bá sín ojú yẹn láti jẹ́ kí oró yẹn náà kó jáde láti ojú ibi tí ejò ti sàjẹ́. Olóòtú, oró ejò ẹlẹ́ẹ̀kejì tí wọ́n jẹ́ kó ṣe yẹn náà ni ó padà pa ẹni yẹn. Ẹni tí wọ́n àfẹ́ kó ṣẹlẹ̀, òun náà ni ó padà ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yẹn jẹ́ nìyẹn. Wọ́n ní case kankan. And nígbà tí PDP fẹ́ ṣe election, wọ́n ní judgement tó ti wà ní APP judgement pé ṣé ẹ fẹ́ sọ wípé àwọn ò ń ṣe, ṣé àwọn òun kì í ṣe ẹjọ́ ni? Ẹjọ́ yẹn o, tí wọ́n ti sọ wípé ẹ gbọ́dọ̀ lọ sí council mọ́ o, òun ni a máa pèsè ìdí tí àwa náà fi ṣe election lọ́sàn-án o, ni la máa gbélé lórí.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube.
Ẹ kọ́kọ́ bá ní kí àwọn aráalé, ẹ sì bá ní dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Mo kí gbogbo ara lé pátápátá, gbogbo bí tẹ́ ti ń gbọ́ wa jákè yín, ẹ kúrọ̀lẹ́ o. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Azeez Ọlákúnlé tí gbogbo èèyàn máa ń pè ní Dino. Mo jẹ́ ọmọ bíbí ìlú Apòmù. Mo dẹ̀ jẹ́ ọ̀kan lára àwọn abániṣiṣẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. I'm a special assistant to the governor on media.
Ok, nípínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ káàsán o.
Ẹ ṣé, àdúpẹ́. A rí i pé ẹ wà ń bẹ̀, ẹ̀dẹ̀mọ tó ń lọ nípínlẹ̀ Ọ̀ṣun lórí sága eléyìí tí ó ń lọ lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ ìjọba àbílẹ̀ eléyìí tí ó di awuyewuye lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ká má bàa fàágùn, ká mú láti bí ìgbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Sẹ́nítọ̀ Adémọ́lá Adélékè, tí wọ́n búra fún àwọn alága tuntun eléyìí tí wọ́n ní àwọn aráàlú dìbò yàn láti máa jẹ́ gẹ́gẹ́ bí alága ìjọba àbílẹ̀ níjọba àbílẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣé ń gbọ́ wa?
Mo ń gbọ́ yín o.
Ṣùgbọ́n lọ́jọ́ tí gómìnà ń búra fáwọn alága yìí, gómìnà sọ wípé kí àwọn alága tó ń búra fún yìí o, tán bá dé káńsù wọn gbogbo, kí wọ́n jókòó sílé wọn, kán máa ṣèjọba ńlé wọn o, kán má bá àwọn alága tí ilé ẹjọ́ dá padà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ní àwọn làwọn ní káńsù lọ́wọ́lọ́wọ́ báyìí, pé kí wọ́n má bá wọn fa wàhálà. Àwa wò wípé sẹ́rù tí ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí, ǹjọ́ ti ṣẹlẹ̀ rí nínú torílẹ̀-èdè Nàìjíríà? Àkọ́kọ́, kí alága ó di méjì; ẹ̀kejì, kálága kó máa ṣèjọba ní káńsù, kíkan máa ṣe ìjọba ní inú ilé. Sọ́sẹ̀lẹ̀ rí gẹ́gẹ́ bí olóṣèlú tọ́dẹ̀ mọ́ ti ń lọ?
Yeah, mo really appreciate ìbéèrè tí ẹ béèrè. Ṣé rí lálákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé alága kankan kò di méjì ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ní ìbámu pẹ̀lú òfin àti àlàkalẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, alága ẹyọ kan péré ni alága tí a ní.
ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ jẹ́ á wò ó.
Ní àkókò yìí, àwọn alága tí a dẹ̀ ní ní ìjọba ìbílẹ̀ Ọ̀ṣun ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní àkókò tá a wà yìí, àwọn náà ni àwọn alága tí a ṣẹ̀ṣẹ̀ di ìbò yàn ní ẹnu lọ́lọ́ yìí tí gómìnà sọ yìí pé kí wọ́n máa ṣe ìjọba láti inú ilé. So nǹkan tí ó kọ́kọ́ bí ìyẹn o ní wípé ṣe rí ní àwọn alága tí ilé ẹjọ́ sọ wípé kò sí ilé ẹjọ́ kankan tó kọ́kọ́ sọ fún alága kankan wípé kó máa padà sí káńsù. Gẹ́gẹ́ bí ẹ ti sọ, ilé ẹjọ́ kankan ò dá alága kankan pé kó padà sí káńsù. Àǹtí a bá rí bóyá fọ́nrán kankan ní àbí àtẹ̀jáde kankan tí ó fìdí ẹ̀ múlẹ̀ wípé kí alága kankan padà sí káńsù, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, èmi gẹ́gẹ́ bí èèyàn kan, tí a bá rí ẹnì kankan ní ibì kankan tó lè gbé jáde pé ntí ibi tí wọ́n ti kankan padà sí káńsù lélẹ́yìí, màá fún ẹni yẹn ní ₦50,000.
Níbi tẹ́ ẹ dúró dé yẹn, ibi tẹ́ ẹ dúró dé yẹn, sa ibi tẹ́ ẹ dúró dé yẹn, ẹni tó bá rí fọ́nrán ibi tí adájọ́ ti sọ wípé adájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ní o tó jókòó nílùú Àkúrẹ́.
Tó ti sọ pé kí wọ́n dá pé kí wọ́n rin stéètì àwọn alága ìjọ ẹ̀ àwọn alága kan padà sí káńsù, tí n bá rí ẹnì kankan tó ní àkásílẹ̀ rẹ̀ àbí àkọsílẹ̀ kankan láti ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn yẹn, mo ní ń fún ẹni yẹn ní ₦50,000 ní orúkọ ara rẹ̀.
Sa.
Yẹn kàn bá mi kankan sákò rẹ̀, kán send ẹ̀ sí yín, kán má jọ wá send ẹ̀ sí yín, ẹ̀yin ẹ̀ kàn send ẹ̀ sí mi, kémi náà kà á pé ibi ilé ẹjọ́ ti sọ yí pé àwọn rin stéètì àwọn alága yẹn padà sí káńsù, so ẹni yẹn ó ti wá lẹ́tọ̀ọ́ sí ₦50,000.
Ìtẹ́ ń gbìyànjú láti sọ ni pé ilé ẹjọ́ sọ wípé kí àwọn alága tí gómìnà tí wọ́n dìbò wọlé lábẹ́ ìṣèjọba Gbóyèga Oyètọ́lá, tí ìṣèjọba Sẹ́nitọ́ Nurudeen Adémọ́lá Adélékè gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó dá dúró, ẹ̀ ń sọ fún wa pé ilé ẹjọ́ kankan sọ wípé kí wọ́n padà sí káńsù.
Kò sí ní ẹjọ́ kankan tó sọ fún wọn.
Àwọn ìwé ìròyìn tá wá ń kà ń kọ́ bá àkàntì ẹ̀rí fídíò rẹ̀, torí pé ilé ẹjọ́ ni wọn ò fààyè gba oníròyìn láti ṣe fídíò nílé ẹjọ́, ṣùgbọ́n oníròyìn lẹ́tọ̀ọ́ láti report ní tó bá ṣẹlẹ̀ nílé ẹjọ́. Ṣùgbọ́n nínú report tí wọ́n ń kọ jáde, àwọn ìwé ìròyìn tí wọ́n lórúkọ, a rí n tí ẹ sọ wípé ẹ̀rí yẹn, àwa rí ka, àwọn aráàlú rí ka.
Olóòtú.
Mò ń gbọ́ yín.
Kò sí ìwé ìròyìn kankan tó jẹ́ ìwé ìròyìn kankan tó lè fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ilé ẹjọ́ kankan ó dá àwọn kankan padà. Ẹ jẹ́ kí wọ́n á ṣe explanation bí gbogbo ẹ̀ bó ti jẹ́.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Nígbà tí gómìnà tó ń ṣèjọba lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí, Sẹ́nitọ́ Nurudeen Adémọ́lá Adélékè, tí wọ́n gba ìṣàkóso ìpínlẹ̀ Ọ̀ṣun. Ní ìgbà yẹn, a bá àwọn ó kù bóyá bíi ọjọ́ mélòó tí wọ́n gba ìṣàkóso ní ilé ẹjọ́ kan ní Federal High Court ní ló sọ wípé kí àwọn tí wọ́n jẹ́ àwọn yes or no local government chairman ìyẹn tí ìjọba àná lẹ́tà Oyètọ́lá tí wọ́n ṣe election fún, pé election tí wọ́n ṣe kò bá òfin mu, pé election náà ṣe kò bá òfin mu. Kí dẹ̀ ní òfin tí kò bá mu ni wípé 2022 Electoral Act sọ wípé any election tí wọ́n bá ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, ó gbọ́dọ̀ ní notification ọdún kan. Wọ́n gbọ́dọ̀ ti sọ pé a fẹ́ ṣe ìbò, ó gbọ́dọ̀ jẹ́ awareness yẹn wọ́n gbọ́dọ̀ láti announce fún ọdún kan o. Irú ní ìsìnkú báyìí pé bóyá ọdún tí ń bọ̀ ní wọ́n fẹ́ ṣe election báyìí, wọ́n gbọ́dọ̀ ṣe announcement ní èní yìí pé a fẹ́ ṣe election ní Tí ẹ bá wá wo ìbò tí ó gbé àwọn alága yes or no yìí wọlé, ẹ rí i pé nígbà tí ìjọba Oyètọ́lá tí wọ́n dá.
ọdún tó ń bọ̀ o.
Níbi ìbò yẹn ni wọ́n wá wò pé káwọn kúkú sáré ṣe arúmọjẹ election. Gbogbo notification tí wọ́n announce nígbà yẹn á di election ní, I think bóyá náà oṣù keje. Gbogbo notification tí wọ́n bílẹ̀ náà fi ṣe election yẹn kò tó 60 days tí wọ́n fi ṣe notification.
27 days.
The 2022 Electoral Amendment Act pé wọ́n gbọ́dọ̀ lo 365 days. Tẹ́ bá yọ 60 kó ná 365 days, ẹ̀yin náà ti kọ́kọ́ mọ̀ yìí pé ìbò tí wọ́n dì kò bá ìlànà mu. Ó ní ilé ẹjọ́ wá wò pé a gbọ́dọ̀ da ìbò ilé ìwé, kì í ṣèbò gidi o. Ilé ẹjọ́ wá sọ wípé ẹ máa lọlé. Ṣé wàá rí ní èèyàn méjì ló gbé wọn lọ sí ilé ẹjọ́.
Àkọ́kọ́.
Alákọ̀ọ́kọ́, wọ́n ń pe ẹgbẹ́ òṣèlú kan ní APP, All People's Party. Wọ́n gbé wọn lọ sí ilé ẹjọ́. PDP náà gbé wọn lọ sí ilé ẹjọ́. Ìdájọ́ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ gbà, wọ́n gba ti PDP pé wọ́n ní agbára láti pé ìbò tó gbé wọn wọlé ò dáa, pé wọ́n gbọ́dọ̀ sí ní káńsù mọ́. Ìyẹn ni gómìnà fi sáré pé nígbà tí ilé ẹjọ́ ti sọ yìí pé nǹkan báyìí báyìí o, kó ní kálukú yín o, kẹ́ ẹ dúró lé. Tó bóyá bí ọjọ́ 4 àbí 5 sígbà yẹn, òun náà tún ní àwọn this same court, Federal Court of Appeal, Federal High Court, ní orí ẹjọ́ ẹgbẹ́ kejì APP, káwọn náà gbé wọn lọ sí ilé ẹjọ́. Òun náà ni wọ́n tún dá the same ẹjọ́ wípé wọn gbọ́dọ̀ lọ sí council. Now, ṣe rí nígbà tí wọ́n ti kọ́kọ́ dá ẹjọ́ fún PDP láti Federal High Court wípé APC ò gbọ́dọ̀ lọ sí council mọ́. Tó bá jẹ́ wípé ẹgbẹ́ mi náà gbé wọn lọ sí ilé ẹjọ́, ṣé ẹ understand? Ẹjọ́ PDP nìkan ni yóò wà ní ilẹ̀. Tọ̀hún wà lẹ́yìn pé ẹjọ́ ẹgbẹ́ mi náà tó wò pé election APC yìí náà ṣe o kò dá o, àwọn náà gbé wọn lọ lẹ́jọ́. Nígbà tí ilé ẹjọ́ méjì, ilé ẹjọ́ kan náà ni ìdájọ́ méjì tó ti wá sọ yìí pé ókè o, ẹ lè election tẹ́ ṣe o, kò ń ṣe election tí ó lẹ́sẹ̀ ńlẹ̀ o.
Kangaroo ni o.
Election táwa náà ṣe lẹ́sẹ̀ ńlẹ̀, wọ́n wá lọ sí ilé ẹjọ́, wọ́n pe PDP lẹ́jọ́ wípé ntẹ ẹjọ́ PDP pé àwọn ọgbà, ìyẹn judgement tí wọ́n Federal High Court fún PDP
tí wọ́n give.
Wọ́n tó gbé ẹjọ́ tí APP náà lọ sí ilé ẹjọ́ pé ntí APP náà gbà ní ẹjọ́ yìí o, àgbà òun náà ṣe pé ó ti di appeal case méjì.
Méjì.
Nígbà tó yẹ pé ilé ẹjọ́ méjì náà ni ó dá wọn náà kúrò ní council tẹ́lẹ̀. So ìgbà tí wọ́n wá lọ sí ilé ẹjọ́ ti PDP, ìgbà tí wọ́n padà gbé ẹjọ́ tí APP yẹn, òun wá yára ju ti PDP lọ. Ìgbà tí wọ́n débẹ̀, wọ́n ti gbé lẹ́jọ́, wọ́n wá ignore, wọ́n abandon case yẹn, wọ́n ti mọ̀ wípé lóòótọ́ nǹkan táwọn ṣe kò lẹ́sẹ̀ ńlẹ̀. So, nígbà tí appeal máa wá give verdict, appeal sọ wípé ẹjọ́ tí High Court ti dá already o, wípé ó stand o, wípé dájú ẹ ní right láti lọ sí council. Ìdí tí àwọn ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n fi pursue ti APP yẹn lọ mọ́ ni wípé wọ́n rí wípé àsìkò tí APP gbé ẹjọ́ yẹn lọ sí ilé ẹjọ́ ní High Court yẹn, wọ́n gbogbo nǹkan ṣe pátápátá ó wà ní ìbámu òfin. Now, APP gba judgement pé kò gbọdọ̀ sí APC chairman ní council. Now, ìgbà tó wá dé ti torí ti PDP, ilé ẹjọ́ wá sọ wípé nǹkan mẹ́rin ni ilé ẹjọ́, nǹkan mẹ́rin lè APC gbé sí ilé ẹjọ́.
Àkọ́kọ́.
And nǹkan mẹ́rẹ̀ẹ̀rin, technical, ń pè kíní kan ní technicality tí kò ń ṣe normal, kì í ṣe normal ẹjọ́ gangan. Technicality judgement ni pé processing tí èèyàn fi ṣe nǹkan, wípé kì í ṣe processing tó yẹ kí èèyàn fi ṣe nìyẹn. Now, ìgbà tó wá dé appeal, ilé ẹjọ́ wá dá ẹjọ́ nínú nǹkan mẹ́rin tó gbé lọ pé ilé ẹjọ́ wá dá ẹjọ́ wípé àsìkò tí PDP file case wọn, case wọn o, ó jẹ̀ ní o, ṣùgbọ́n àsìkò tí wọ́n file case wọn kò ń ṣe àsìkò yẹn ni ló yẹ kí File case wọn.
Kán file ẹ̀.
Ṣẹ̀dá rẹ̀ pé you cannot build something on nothing. Ìgbà pé nígbà tó yẹ pé àsìkò tẹ file ẹ o, kì í ṣe ló yẹ kẹ́ ẹ file ẹ o, àwọn da Ẹjọ́ yẹn o, àwọn dànù o.
ẹjọ́ náà.
Ti PDP pé àwọn dànù o. Nínú àwọn nǹkan tó wá tó tí APC tó wá béèrè nílé ẹjọ́ ni wípé kí kóòtù sọ wípé kán dá àwọn padà sí council.
Council.
Now, nígbà kóòtù wá fẹ́ sọ̀rọ̀, wọ́n ti gbà pé tí n tẹ́ ní ká dá yín padà sí council yìí o, It is just an academic exercise. And n tó bí ọ̀rọ̀ academic exercise ni wípé kò sí bí kóòtù wọ́n ṣe máa contradict ara wọn. Wọ́n ti gbé ìgbẹ́jọ́ kan kalẹ̀ already wípé ẹ lé ẹ kò bófin mu kẹ́ ẹ máa lọ sí Ṣé ẹ̀yin kan tó wá lọ sí same court náà pé kọ́sọ́ pẹ́ ní àwọn òkè òkè inú tẹ́ ẹ gbé wá o, ìtàwọn rí pé kò ṣe dáadáa nínú tẹ́ ẹ gbé wá kò ní pé àsìkò tí PDP file case yẹn o, kì í ṣe àsìkò yẹn ló yẹ kí wọ́n file case yẹn o.
council.
So nǹkan tó ṣẹlẹ̀ o nìyẹn. So now tẹ́ wá rí little interpretation ọ̀rọ̀ yìí rèé yìí. Ẹ jẹ́ ká gbà wípé èèyàn kan, èmi àti bóyá ejò sáyàn jẹ ní ọ̀nà méjì. Ejò sáyàn jẹ ní ọ̀nà méjì. Ẹsẹ̀ kìíní àtẹsẹ̀ kejì lejò ti sáyàn jẹ. Náà ìgbà tí wọ́n wá gbé ẹni yẹn lọ síbi tí wọ́n ti bá a yanjú oró ejò tó sàjẹ́, wọ́n bá a sín gbẹ́rẹ́ sí ojú ibi tí ejò ti sàjẹ́ ní ẹsẹ̀ kan, wọ́n bá a gbé oró ti ẹsẹ̀ kan jáde.
Ejò, Ó jáde.
Wọ́n ti fi oró ti ẹlẹ́ẹ̀kejì ejò ti sàjẹ́, wọ́n bóyá ojúkù bá a sín ojú yẹn láti jẹ́ kí oró yẹn náà kó jáde láti ojú tí ejò ti sàjẹ́. Olóòtú, oró ejò ẹlẹ́ẹ̀kejì tí wọ́n jẹ́ kó ṣe yẹn náà ni ó padà pa ẹni yẹn. Ní tí wọ́n àfẹ́ kó ṣẹlẹ̀, òun náà ni ó padà ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yẹn jẹ́ nìyẹn. Ní case kankan and nígbà tí PDP fẹ́ ṣe election, wọ́n ní judgement tó ti wà ní APP judgement pé ṣé ẹ fẹ́ sọ wípé àwọn ò ń ṣe, ṣé àwọn kò kí ń ṣe ẹjọ́ ni? Ẹjọ́ yẹn o, tí wọ́n ti sọ pé ẹ gbọ́dọ̀ lọ sí council mọ́ o, òun ni a máa pèsè ìdí tí àwa náà fi ṣe election lọ́sàn-án o, la máa gbélé lórí. Á dẹ̀ gbé lọ sí high court padà pé ẹ bá wa ṣe interpretation rẹ̀. High court ní pẹ̀lú interpretation ẹjọ́ tẹ gbé wáyé o, ẹ lọ sí election, wọ́n dẹ̀ provide security fún yín pé APC o, wọn gbọ́dọ̀ lọ sí council mọ́ o. So nǹkan tí mo fi sọ ní alákọ̀ọ́ ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wípé àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn báyìí ní abẹ́ ìbámu òfin ni wọ́n ti dìbò yàn.
Ẹ ṣe.
Ìbéèrè kan tẹ́ wá béèrè tó ṣe kókó ni pé sẹ́rù nǹkan báyìí ti wá ṣẹlẹ̀ rí pé òkè àwọn kan sì tán gbà pé káwọn máa lọ sí council, wípé àwọn aráàlú lè máa wò ó pé ẹni tó ń lọ council ó ní Ó ń ṣe ìjọba, pé ọwọ́ wọn ni agbára wà.
alága.
Ṣé ẹ rí Nàìjíríà, kí Ọlọ́run gbà wá ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Kílẹ̀ ni mo dẹ̀ fi sọ wípé kí Ọlọ́run gbà wá ni wípé àwọn èèyàn wọn máa ń gbàgbọ́ wípé agbára kò lọ títí lọ́wọ́ èèyàn. Ní àwọn olóyìnbó sọ pé power is transient. Ó lè wà ní ipò agbára Títí láéláé.
títí láéláé.
Etí Governor Adémọ́lá Adélékè ń ṣe ní Ọ̀ṣun, ó ní ó bí desperation tí ẹ̀ ń rí tí ń ṣẹlẹ̀ ní Ọ̀ṣun. Kí dẹ̀ ni mo mean by desperation? Tẹ́ bá káàkiri gbogbo Ọ̀ṣun, olóòtú, ẹ̀yin náà ẹ lè anywhere in Ọ̀ṣun State, àbí ẹ̀fẹ́ dá ọkọ̀ pé ẹ lọ sí àdúgbò ìjọba pé ó pèsè àwọn tí ẹ mọ̀ pé wọn kì í ṣe olóṣèlú rárá. Ilé ẹ̀kọ́ bí wọ́n pé àpò tiẹ̀ lásìkò gómìnà Adémọ́lá Adélékè yìí o. Gbogbo sọ̀fẹ́ yìí ni àwọn ẹgbẹ́ òṣèlú APC ti ṣe lọ́sùn. Wọ́n wá rí i pé kí àwọn tó lè dé ìjọba gan pẹ̀lú ohun táwọn èèyàn ń sọ nípa Adémọ́lá Adélékè yìí lọ́bẹ̀ tó 40 ọdún sísìn pẹ̀lú táwọn èèyàn ń sọ ní Ọ̀ṣun. Iná ọ̀gẹ́ òkè tí àwọn bá tẹ bá lẹ lágbára ní state, àwa náà ní agbára láti da nǹkan rú ní federal. Ẹni kan tí wọ́n ń dàrú, wọ́n lọ àwọn náà ní torí pé APC ló ní national. Ẹni tó láti ní national, òun ló ní security, òun ló ní gbogbo nǹkan pátápátá. So ẹni wọ́n fi lọ sọ, wọ́n sọ fún ẹni tó jẹ́ Attorney General Federation Pé tó ṣe interpretation case kan, ó fi ìkejì sílẹ̀.
Fágbèmí.
Nígbà tí ilé ẹjọ́ Court of Appeal tó ṣe ìdájọ́, tó gbé ìdájọ́ kalẹ̀ lórí nǹkan méjì, tí crisis wá ń ṣẹlẹ̀ ní inú ìlú, tí gómìnà wá sọ pé o, ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣe interpretation nǹkan yìí o, ẹ bá wa interpret judgement méjèèjì yìí. Nígbà tí AG, ẹ mọ̀ pé ẹ tí òjì kọ́rọ̀ tiẹ̀ kí títí wọ́n jọ wá lójú ni wípé ara àwọn lọ́ọ̀yà tí Oyètọ́lá lò ní 2022 against Governor Adémọ́lá Adélékè.
Ta nìyẹn? Ta nìyẹn?
Ilé ẹjọ́ ni.
Ta nìyẹn?
Nǹkan tí wọ́n lè ṣe tó jẹ́ pé yóò jẹ́ ìfẹ́fọ́, ẹ mọ̀ bíi pé ẹ̀yin àtìyẹn jọjà ní ìsìn ọwọ́ á lù wọ́n sì là ẹ lọ. Bóyá wá padà gbọ́ pé bóyá nǹkan fẹ́ sun ẹni nà láti lù tẹ́lẹ̀, Èyí gan mọ̀ ògbé à ẹ̀jẹ̀ súnná torí nígbà tágbára tí yín ò ti kà.
Bẹ́ẹ̀ni.
Owó rẹ̀ ní tó ṣẹlẹ̀ tó fi wá lọ sí interpretation ẹjọ́ méjì náà ní kẹ́ ẹ bá wọn ṣe. Ẹ̀yin ṣe interpretation ẹyọ kan tóbi di èní yìí iná láti tó ń bẹ̀ wọ́n pé ẹ bá wa ṣe interpretation kí ni tí judgement kejì But láti fi nígbà tó wá ṣe interpretation kan, ẹ̀rẹ̀ mọ̀ agbára federal mighty, à ń pè kíní kan federal mighty.
sọ.
Nǹkan yẹn le, ẹni tí ò bá ti ní láyé nínú òtò àbí kọ́ jẹ́ bírú kọ́ jẹ́ pé iṣẹ́ tó ọmọ ṣe yọ̀jẹ̀rú iṣẹ́ tí gómìnà Adeleke ń ṣe tí gbogbo aráàlú tí wọ́n fi fẹ́ràn rẹ̀. Tí ò bá ń ṣe tí gbogbo aráàlú ò bá fẹ́ràn èèyàn, tó bá lo federal mighty léèyàn lórí, èèyàn ò lè bọ́ ń bẹ̀ o. Irú rẹ̀ wá nírú tí ó ṣẹlẹ̀ báyìí. But ní pẹ̀lú àsìkò tó kù yìí, a mọ̀ yí pé dídùn lọ́sàn máa sọ, wọ́n máa ṣe interpretation case kejì. So àmì bí wọ́n ṣe interpretation case kejì kan, ilé ẹjọ́ kan náà ti padà sọ wípé lábẹ́ òfin o, ká lọ dìbò. Kò dẹ̀ sí ẹnì kankan tí ó èbó tó ó ní agbára ju òfin ilẹ̀ Nàìjíríà lọ. So individually, tí ilé ẹjọ́ bá sọ wípé kí president kúrò lórí àga lẹ́nu, president ó kúrò lórí àga ni wọn. Nobody have power above the law. So tí ilé ẹjọ́ ti sọ ni pé ká lọ selection, a dẹ̀ ti ṣe election. Ó dẹ̀ wà nínú òfin Nàìjíríà, ibi tí crisis bá ti fẹ́ máa ṣẹlẹ̀. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ kí n fi local government tèmi ti wá ṣe case study. Ọdún mẹ́rin kárí láburú. Ká sọ yí pé wọ́n lọ sọ gbogbo secretariat wa, á sọ gbogbo secretariat náà ní ìsìn. Ká sọ pé nǹkan wá ṣẹlẹ̀, èèwọ̀ secretariat wa jóná. Ẹjọ́ tó wọ́n náà, tí secretariat bá jóná, tó sọ pé so ó tí alága council bí òsì jóná, ṣé nǹkan kan change ni? Òfin fààyè gbà pé ẹ lọ máa ṣe ìjọba ní inú ilé yín. Òfin gbà pé o lè lọ, o lè fún country ẹ̀gán kọ́ máa ṣèjọba. Títí President Tinubu bá lọ sí US lẹ́nìí, wọ́n lè láti US, wọ́n lè sọ pé wọ́n yọ ẹni tó jẹ́ Attorney General Nàìjíríà, wọ́n lè náà yọ ẹni tó jẹ́ nǹkan kan náà sì sí ní country ní moment yẹn. So iṣẹ́ àwárí bẹ̀ ni pé ọgbọ́n ọpọlọ tí gómìnà olóríire wa, Gómìnà Adémọ́lá Adélékè tó lò ní wípé wọ́n ti mọ̀ wípé nǹkan tí àwọn ẹgbẹ́ alátakò APC Ọ̀ṣun tí wọ́n fẹ́ ni wípé kí president, kí crisis wà. Ẹ dẹ̀ mọ̀ pé ìlú tí crisis bá ti wà, president ní power nínú abẹ́ òfin láti declare state of emergency. Láti declare state of emergency, gbogbo dáadáa tí gómìnà ń ṣe yóò fi lè dúró. Tó bá fi dúró, àwọn tó bá ní kí wọ́n máa ṣe sole administrators, ó lè jẹ́ kan náà ọmọ APC ilẹ̀ Haúsá kan náà gbé wá sí ṣọ̀kan ní ìsìn tèmi ti wá. Wọ́n gbé ọmọ ilẹ̀ Yíbò kan tó jẹ́ APC, wọ́n lè gbé lọ síbi eré wọlé, wọ́n ká gbìyànjú káàkiri, àwọn ológun kan náà tó jẹ́ APC member, wọ́n sá lọ lógun ni, wọ́n fi ṣe gómìnà náà lọ́sọ̀ọ́. So gbogbo tí irú àwọn yẹn ó máa ṣe yóò máa jẹ́ ẹni tí yóò máa fẹ́ fọ ẹgbẹ́ títí wọn láti kan gba ìjọba by fire by force ní. Ìyẹn tí gómìnà alálùbáríkà ta ní tí ò fẹ́ kó ṣẹlẹ̀ tó fi sọ yí pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alága o, ẹ lọ máa ṣe ìjọba láti Ẹ̀yin tẹ́ bá wò ó ní any local government administration, èèyàn mẹ́rin péré ní máa ń ṣe ìjọba local government administration.
inú ilé. Àwọn wo?
Àwọn olóṣèlú kúrò. Anybody tó bá ti ní HLA, head of the local government, tó ní director of finance ní local government, tó ní director of admin, ṣe pé mẹ́ta nìyẹn pẹ̀lú ó jẹ́ mẹ́rin. Àwọn tí wọ́n wà signatory to the local government account nìyẹn. Gbogbo owó tí wọ́n bá fẹ́ ná abẹ́ ṣiṣẹ́ ni, àwọn mẹ́rin yẹn ni wọ́n máa ń sign rẹ̀. Ibi tí ò bá ti sí alága ní council, irú bí a ti ní tẹ́lẹ̀ kó tó di pé a dìbò yìí, àwọn mẹ́ta ni wọ́n máa ń sign rẹ̀: HLA, local government, director of finance, director of admin. Wọ́n wà gbé lọ sí Òṣogbo yẹn torí pé abẹ́ state náà wà fún approval. Ibi tí alága council bá ti wà, wọn ní láti padà lọ sọ́sọ́gbó mọ́. Alága council yóò fún ní final signatory. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, bí a ti ń sọ̀rọ̀ yìí, HLA, director of finance, director of admin àti alága council, wọ́n ti pé ti each local government, wọ́n dẹ̀ ti fi signature wọn sílẹ̀ láti jẹ́ kán máa bá iṣẹ́. So wọn tó bá fẹ́ ṣe anything, iṣẹ́ alága council kò sí inú council gangan, inú secretariat. The only thing alága council máa ń ṣe náà ni pé ẹ jẹ́ ká sign, kọ́ sign. Ẹ bá sì fẹ́ sign, mo lè wà lẹ́kọ̀ọ́ nísìn kí ní kí wọ́n bá ń gbé fáìlì tí mo fẹ́ sign wá sẹ́kọ̀ọ́ kí n sign rẹ̀. Ntí bẹ́ẹ̀ ni pé ntí n bá sign kó sá ti di òótọ́.
But àwọn tí wọ́n lọ tán láwọn ti hijack secretariat tàn dúró bẹ̀, ẹbí wọn pé ta náà ń lọ bá, ẹbí wọn pé ta ní sáyẹn owó fún wọn, ẹbí wọn pé sí director of finance wọ́n wà pẹ̀lú wọn, ẹbí wọn pé sí director of admin wọ́n wà pẹ̀lú wọn, ẹbí wọn pé sí local government HLA wọ́n wà pẹ̀lú wọn. Gbogbo yẹn lásán, irọ́ lásán ni. Wọ́n kàn ń lọ sí building local government secretariat torí pé wọ́n ti kó ọlọ́pàá fún wọn láti jẹ́ kó máa protect wọn. Gbogbo tó bá fẹ́ ṣe in summary ni pé kọ́sá da ojú ìjọba Adémọ́lá Adélékè rú. Ṣùgbọ́n nínú ọgbọ́n àti òye títí wọn àti ìmọ̀ tí Ọlọ́run fún wọn, àwa ò pé òkè kò sí wàhálà táyì pé ìbáyọ̀ pé bóyá ẹ mọ̀ fi ọlọ́pàá, ẹ mọ̀ fi dẹ́rù bá àwọn èèyàn, àbẹ́fẹ́ cause crisis. Ẹ̀yin èèyàn tó jẹ́ èèyàn tèmi o, ẹ fi council lẹ̀ fún wọn for now, ẹ máa ṣèjọba yín láti Jẹ́ bí ìyẹn ti jẹ́ o.
inú ilé. Ẹ ṣé, ẹ kú òun látàárọ̀. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbọ́ yín ní àgbọ́yé, ṣùgbọ́n nínú reactions àwọn aráàlú, ẹ mọ̀ páwo oníròyìn elétùlùkára bí ajere ni wá, á fetí balẹ̀, á máa gbọ́, á sì bẹ́ẹ̀ ni tí ò gbọ́. Lára àwọn nǹkan tá à ń gbọ́ òun ni wípé wọ́n ní ètò ìdìbò kangaroo, wọ́n ní ó wáyé láwọn ìjọba ìbílẹ̀ wa ní kòpẹ́kòpẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní ìbò kangaroo ni látàrí wípé kò fẹ́ẹ́ sí pé ibùdó ìdìbò kan rèé o, èyí tá à ń pè ní polling unit o, táwọn èèyàn ti wá tó tán ti ń dìbò, wípé ẹ̀yin ara yín nú òṣèlú, ẹgbẹ́ òṣèlú PDP iná ni ẹ̀ ń tẹ kinní yẹn tẹ́ ń tẹ tó bá wù yín. Àwọn èèyàn ń sọ bẹ́ẹ̀.
Ẹ olóòtú Jẹ́ ẹ rí lórí ìyẹn sọ yẹn, mo fẹ́ kàn jẹ́ kí iṣẹ́ rí, ẹ jẹ́ kí á gbé ti pé ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, ẹ jẹ́ ká gbé kúrò pé ń lè mi.
Náà.
Ṣe rí, not until tí wọ́n bá tó grant autonomy, ilé financial autonomy o, total autonomy fún local government, ṣe understand, tó jẹ́ yí pé INEC, Independent National Electoral Commission, ló wà máa conduct
election local government.
Ní gbogbo orú tẹ́ ẹ sọ yìí tí òfin ní wáyé mọ́. Now, ẹ jẹ́ kí n wá sọ, anybody tó bá sọ wípé election kangaroo ó ní wọ́n ẹni àwọn elétò ìdìbò tí ó jẹ́ ti Ọ̀ṣun ni wọ́n ṣe ní lọ́lọ́ yìí, irọ́ lásán ilẹ̀ nìyẹn pa. N tó ṣẹlẹ̀ lélẹ́yìí, mi ò mọ̀ bóyá àyè lè gbà kí n ní àwọn fọ́nrán oríṣiríṣi lọ́wọ́ tí ní gbogbo àwọn ibi tí ìbò tó ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀.
Snd wa snd, àwọn ọmọ Nàìjíríà fẹ́ rí, àwọn ọmọ Nàìjíríà fẹ́ rí snd wa. Hello, hello, hey, ẹ ti gbọ́ àwọn ọ̀rọ̀ tí special assistant SA to the governor nípínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n bá wa sọ lórí awuyewuye tó ń lọ nípínlẹ̀ Ọ̀ṣun láwọn ìjọba ìbílẹ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ni èrò tiyín? Kí ni ìwòye tiyín? Ẹ jẹ́ ká mọ̀ láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Tẹ́yìn náà bá dẹ̀ ní ohun kan tẹ́ fẹ́ bá wa sọ, ẹ pè wá, á jẹ́ yín, á gbé, á sì jọ sọ̀rọ̀ papọ̀. Tá a bá wá rí ọmọ ẹgbẹ́ òṣèlú APC tàbí ọmọ ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ míì tóun náà ní ohun kan láti sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ̀rọ tẹ́ fi bá wa sọ̀rọ̀ òun náà lẹ ti ń wò lójú móhùnmáwòrán yín yìí tí a jọ sọ̀rọ̀ papọ̀ tí a sì gbé síta, torí pé n tó jẹ́ ká sọ eléyìí ò ní pé lórí ìkànnì yìí àwọn yan ẹgbẹ́ òṣèlú kan láàyò, a sì yàn kan ní pọ̀sìn kí àwọ̀ yànnàná bí nǹkan bá ṣe ń lọ, kí a gbọ́ tọ̀tún, ká gbọ́ tòsì, ká sì di eléyìí tí bá ṣe òdodo mú, òun náà ni àwa wà fún. Èrò àti ìwòye ti ẹni tá a gbé wá lónìí òun náà lẹ ti gbọ́ tí wọ́n ti sọ yẹn. Tẹ́yìn náà bá ní nǹkan míì léyìí tí ó tako tiwọn tí ẹ̀yin náà sì lẹ́rìí tẹ́ ẹ lè fi gbé, ẹ bá wa sọ̀rọ̀, ẹ sọ fún wa, á jọ sọ̀rọ̀ papọ̀, á sì gbé sórí afẹ́fẹ́.